Bí ọjọ́ bá yọ, tẹrú tọmọ á bọ́ sóde, wọn á lọ síbi ọrọ̀ ajé wọn.
Uwe uwe uwe, Masilika kékeré ló lè mọ̀ he. Kúkúkú máa. Ẹnu ẹni láfi ń pé kúrọ̀ ojú ọ̀nà. Sábà ní pé kámẹ́ni ọ̀làlà máa mọ̀ he. Àfọlá àfọlá àtúkọ̀lá afẹ́fẹ́ kò ṣe mú. Lòun ló ponú ajá bíngbó àtẹ.
Ǹjẹ́ lónìí, àtẹrú àtọmọ, lọ́kùnrin lóbìnrin, bí ẹ bá ti lọ síbi ọrọ̀ ajé yín, ẹ̀rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbà, ẹ ò ní kàgbákò. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Who is it?
It is me, Olúwa mi. Me, Adio. Dansaki, Olúwa mi.
What do you want, Adio?
Your fiancé is here to see you.
My fiancé?
Yes, Omidan Romola.
Ṣé o yọnu? I hope you are not sick.
I'm sorry, Olúwa mi.
Where is she?
She.
Adekanbi, my love.
What is it? What do you want? Ṣé wọn kì í sùn lé yín ni?
Ilẹ̀ ti mọ́. Are has given his blessings and everyone has gone about their business of the day.
So, what are you doing here? Oh, sorry. I forgot you have no job.
Ọmọlá ni mí. I don't have to work. And besides, my priority is to make sure that the love of my life is doing okay.
I'm sure that love of your life is not me.
If not you, then who?
Wọn ṣáà kí n kówó sẹ́nu Báyọ̀ sọ̀rọ̀. I have told you it can't work.
Says who, my love? Says who, olówó orí mi? Má má jẹ́ kí àwọn ẹlẹ́gàn kó sáàrin wa.
Ọmọrọmọlá.
I like it when you call my name in full.
If you don't want me to ask the guys to throw you out, leave now.
Dansaki, olúwa mi, ẹ fi kalẹ̀ sí i.
Thank you, Dire. Dìde lẹ̀.
Thank you. Thank you.
Bó ṣe mọ́ ṣàpọ́nlé mi, ó mọ́ ń wú mi lórí.
Olúwa mi o.
But I'm not happy with you.
You are not happy with me. What did I do?
Mo sọ fún ẹ, mo ní kó wá kí mi láàfin, but you refused. Ṣó dìgbà tí bá sọ fáwọn ẹ̀ṣọ́ mi kó fagídí wọ ẹ wá sáàfin kó tó wá?
Sáàkì o. Ẹ̀ǹdẹ̀ ti dẹ́rù bà mí. Olúwa mi, kò ń ṣẹjọ́ èmi náà. Gbogbo èèyàn tó wà nínú ìlú pátápátá náà mú àfẹ́sọ́nà yín, olúwa mi.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, olúwa mi.
Mo wá ń fi ọkàn ẹ balẹ̀ pé kò sí nǹkan kan.
Really?
Yes.
Thank you.
Tán bá fi dídá tèmi, kò yẹ kó máa rẹ owó bòmíì mọ́ rárá rárá. Sòródèrè ó níwà, ó tún wá rẹwà, tọwọ́ lábàbà tán, ẹwà rẹ̀ ó wà tán, yóò tán gidi gan.
Òdèrè rẹwà lóòótọ́, àmọ́ ọmọ ńlá lọmọlá, olówó máa sọ̀rẹ́ olówó, olòṣì wọ́n máa sọ̀rẹ́ ara wọn.
Wèrè tá a fọ̀rọ̀ lọ. Ó ti yé mi, ó ti yé mi. Mo ṣẹ̀ṣẹ̀ rí i pé ibi kankan náà ni wà á tàdí ó sùn tẹ́ kọrí sí ni. Pẹnudé, pẹnudé, pẹnudé. Má jẹ́ kán ká wa, pẹnudé.
Adio, how far?
We just left that place now.
You don't mean it. You mean to tell me Akanbi left me for that dirty little pig?
In fact, I heard him telling her to calm down. He was telling her to calm down and professing his love for her.
No way. No way. Tell me you're joking.
I wish I am.
It's okay. I will deal with the rest. I will handle it. You may leave.
I should leave.
I'm coming. Because of a stupid girl, Akanbi is giving me attitude.
A girl? In this town or another?
In this town, of course.
Who is that unfortunate girl that is not aware of your relationship with Omare?
Ọmọ àtọ̀húnrìn wá rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ kan ni. Òdèrè àbí kí ló ń porúkọ ẹ̀?
Òdèrè, ọmọ ìyá alágbàfọ̀. Is she cursed or what? What exactly is wrong with all these low lives? So if Akanbi is shamelessly flirting with her, does she not have a functioning brain to know Akanbi is beyond her? Ṣé kò mọ̀ wípé àtàrí àjànàkú ni?
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Okay, well, I suggest we teach her a little lesson to put some sense into her and other girls that think they can snatch other people's fiancé without repercussion.
Bẹ́ẹ̀ni, if her shameless mother did not teach her, we will. Tó bá kọ́ lẹ́kọ̀ọ́ tó ní òun ò gbọ́.
A máa tún kọ́. Romola, I will be right back. Òdèrè, a máa kọ́ lọ́gbọ́n.
Mò ń dúró díẹ̀ o.
Wọ́n fi kèrègbè rọ́mọ níṣẹ́, iṣẹ́ rẹ̀ máa bá o. Wọ́n fi kèrègbè rọ́mọ níṣẹ́.
Ifabili ameye Èṣù. Ifabili ameye. Ifabili ameye Èṣù. Ifabili ameye. Ifabili ameye.
Get her for me.
Malumalume, Emmalumalu hello. Kulumule, kumule, kulumule. Kekeke kongelo maleo. Emma, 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 ole kole.
Please, I don't understand. What is my offense? What are you talking about?
Kò yé àbí? Ó ṣì ń díbọ́n. Are you really rolling your eyes at me? Or you want me to slap those eyes off their sockets?
Slap me?
Oh, listen and listen good. If you don't want that your poverty-stricken mother to mourn you, you better stay off Akanbi's case. Else, I will make sure you regret the day you left your miserable village and come to Okeare. Trust me, this is not an empty threat.
Anyway, I will never regret coming to Okeare. And my mother will not mourn me. Láṣẹ Èdùmàrè. Look here, mind your speech, or else. Do you still have anything to say?
Oh, I see. You You still have mouth to talk.
Excuse me.
Young man, deal with her.
You guys don't touch me. You guys don't touch me.
Deal with her. Deal with her. Peter. Peter very well.
Mommy, please take it easy. Please.
Mo sì wí fún ọ tó. Mo ní ọ sọ́ra rẹ. Mi bíbí kú ọba sóge yóò wẹ̀gbẹ́ sórí sá. Mo ní ọdẹ yìí lẹ́yìn ọmọ rẹ. Ọlọ́mọdé ó kó bá mi.
Please. Mami, ẹ dákun.
Ta ni o? Ẹ wọlé o.
Ṣé lóòótọ́ ni Òdèrè?
Àrẹ̀mọ, lóòótọ́ ni o. As you can see.
Mo bínú, èmi ni mo ṣe ọ́. Mo fi ń dẹ́ ẹ lójú pé Rọ̀mọ́lá àtọ̀rẹ́ rẹ̀ yan adé tó délé wò, wọn ò ní ṣerú rẹ̀ mọ́ láíláí. Ẹ kú tọ́jú ìyá wa. Ẹ yọ̀ǹda mi, mò ń bọ̀.
Ìyún Adé ọ̀rẹ́ mi. Eh? Thank you so much. Thank you so much.
Don't mention. With what I did to her, she will never ever want to cross paths with Akanbi again.
You don't mean it.
Not to talk more of seeing him in a miserable life.
Ọ̀rẹ́ mi, Iyùn Adé, thank you so much. I am truly grateful.
Oh, ọ̀rẹ́ mi, a kì í dúpẹ́ ara ẹni. After all, friends should stand up for each other. Especially against this marauding mad girl that wants to put asunder in what the gods have joined together.
Hey, I'm telling you. Ah, o ṣeun ọ̀rẹ́ mi.
Marauding mad dogs roaming the street that should be put on a leash.
Àkànbí.
Tí mo bá tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ̀. Look, I have seen the work of your hands. But guess what? It won't deter me from loving Odere. No. And let me sound this warning to both of you clearly. If something as little as a strand of hair falls off Odere's body, I promise the two of you, you never knew who Akanbi is. And as for you, Romola, don't you ever come to the palace again. Ever!
Ìyún Adé, ò ń wò mí níran ni.
Romola, I can see that this Odere girl have finally bewitched Akanbi, and we need to do something very urgent to save him, or else.
Hey! Akanbi! Akanbi! Akanbi!
So conclusion yìí ni pé gbogbo yín fẹ́ fìlú sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Ṣe rí gbogbo ìlú tẹ́ fẹ́ sá lọ, gbogbo àwọn ìlú tó rí dàgbàsókè yẹn, bákan náà làwọn náà bẹ̀rẹ̀. They started from somewhere. Ẹ ronú dáadáa, ẹ jẹ́ kára fúnra wa bira wa pé gẹ́gẹ́ bí ọmọ ìlú yìí, ṣé gbogbo nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ lèmi náà ń ṣe? Answer that question. Tí aráàlú tí wọ́n bá ń tẹ̀ lófin bí wọ́n ṣe là á kalẹ̀, tíjọba fúnra ẹ̀ náà dé ń ṣe nǹkan tó yẹ kó ṣe, tíjọba náà ń tẹ̀ lófin bí wọ́n ṣe là á kalẹ̀, ìlú yìí á dájú báyìí lọ, á dùn. Ṣùgbọ́n tó bá palẹ̀ ẹrù mọ́ sí tẹ́lẹ̀ ń lọ, ìyẹn ò tún ìlú yìí ṣe o, kò tún ìlú yìí ṣe. Wọ́n tún sọ pé ẹnu èèyàn lèèyàn fi ń pe tèmi dire. Tí ọmọ Amẹ́ríkà bá jí, á ní, "God bless my country, America." Ta ló sọrú ẹ̀rí inú yín? Kò sí. Ẹ jẹ́ ká fẹnu wa pé nǹkan tó dá sílùú wa. Ahọ́n wa yìí ó lágbára púpọ̀. Ẹ jẹ́ ká fi sọ pé ìlú yìí á dáa, ìlú yìí á dùn. I'm telling you, tá a bá kó gbogbo ilé ìjọ pọ̀, ah, ìlú yìí á dáa. Ìmọ̀ràn tèmi ni wípé ẹ má lọ síbi kankan. Ẹ jẹ́ ká jọ pawọ́ pọ̀, ká jọ ṣèlú yìí dáadáa, àtàwa àtìjọba. Ah, ẹ jẹ́ ká jọ pawọ́ pọ̀, á dáa. This is our country, this is our home. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé nǹkan tèmi àti yín bá jà fún lénìí, àwọn ọmọ wa ló máa jèrè ẹ̀ lọ́la o. Ẹ jẹ́ á rántí àwọn ọmọ wa.
Ẹ jẹ́ á rántí.
Èyí ti jẹ́. Èmọ̀ rèé. Ojú sánmọ̀ gbọ́dọ̀ rí báyìí. What is happening?
What is happening everywhere in the village? Gúdúgbẹ̀ tó wà lókè yìí ò gbọ́dọ̀ já o.
Pàápàá níbo ni gúdúgbẹ̀ yìí ti fẹ́ já wa?
Ibikíbi tí ò bá wù kó ti fẹ́ wá, gúdúgbẹ̀ ilé yìí ò gbọ́dọ̀ já o.
Àwòrán, what is the solution? What do we do?
What do we do? Ẹ rí bójú ọjọ́ ṣe ń sẹ̀tì mọ́ ni.
Ṣé ń ṣẹ́ẹ̀tì mọ́ lélẹ́yìn ni tàbí ń sàrà?
So what do we do? Ah! Ta ló ṣe èyí tán?
Èmọ̀ rèé o. Àdìrẹ lórí òòṣà yìí tá ń dọ́rú eléyìí wò.
Ẹ wo, ẹ jẹ́ àfi ẹni tó dánrú eléyìí wò lẹ́wọ̀ ní tẹ́mi wò yìí. Ẹ wo òjò tó ṣú yìí tó bá ilé rọ̀ pẹ́rẹ́, ẹni ó bá kán sí la kò ní kíje o.
Ẹ̀yin awo, kí ni ṣíṣe báyìí?
Àbí ṣíṣe. Àwòrò òòṣà, ẹ jẹ́ àkéde ìséde kónílé gbélé, lọ́mọdé àti àgbà kóníkálukú gbélé wọn, tá a fi ṣètùtù, tá a fi kásẹ̀já gbogbo rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀ yìí.
Béèrè.
Wọ́n fi kèrègbè ránmọ́ níṣẹ́, iṣẹ́ ààrẹ máa bọ̀ o. Àní tóògùn tóògùn ó ní àti tòjé bolo ṣàlọ́wọ́ tóògùn àní tóògùn olókù bàbá ẹni tí yóò bá tóògùn tóògùn mo láti tòjé bolo ṣàlọ́wọ́ òkú òkú bàbá ẹni tí yóò bọ̀. Kèrègbè iye kèrègbè o. Kèrègbè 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 kèrègbè.
Ayé ló ṣe láti láfikún, ayé ló ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀.
Ayé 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 àkàmọ́ra.
Ayé ló ṣe láti láfikún, ayé ló ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀.
Ayé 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 àkàmọ́ra.
Ó ní.
Ta ni?
Ha! Òdèrè. Ha! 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 Kí ló wá ṣe lójúbọ? Ẹ́ Àdín Àdín lórí òòṣà ìlú Òdèrè.
Bẹ́ẹ̀ yóò kú. Òun náà ló ti rí yẹn o. Àmọ́ ní báyìí, ó ti wá di amáwo máa rò. Tó o bá wí, o gbé. Tó o bá rò, ó kọjọgbọ̀n.
Irọ́ ló pa. Òdèrè, irọ́ ló pa. Eléyìí tí ojú mi rí i, máa wí fara oko, máa sọ fẹ́ràn ọ̀nà.
Ah, ààrẹ, irọ́ ló pa mọ́ mi, ò kò sí kan tó jọ mí mọ́.
Ṣé ó dá ẹ lójú wípé ohun tó ṣẹlẹ̀ nìyẹn?
Kẹ́mi ọlọ́gùn ààrẹ, bí mi bá rí mi ò ní sọ. Ọlọ́run ní kí n dàbí ọgbọ́n pé mo ti kú fún Òdèrè. Òun ló fi fi mí sílẹ̀. Àfi bí ẹni pé èmi àjòjì kan wọ inú rẹ̀ lọ.
Ah, ààrẹ, ààrẹ, ẹ jọ̀ọ́ ṣàánú mi, irọ́ ló pa. Mi ò mọ kọ́kọ́ pa nǹkan tó ń sọ yìí, kò yé mi. Arábìnrin, kò yé mi, mi ò mọ̀.
Lẹ́nu yín lọ́wọ́. Àwòrò.
Kèrègbè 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 kèrègbè.
Kò tí ì rí nǹkan kan. Mo ti okùn ọ̀rọ̀ bọ wèrè lọ́rùn. Mo gbé irọ́ mi kalẹ̀.
Gbogbo wọn gbà sí mi lẹ́nu. You can never escape from this.
Ẹ gbà mí, ayé mi ti bàjẹ́. Bí mo kúkú pẹ́.
Ẹ gbà mí, mo dáràn o, mo dáràn o. Ẹ dákun o, ẹ dákun, èmi ló dé? Kí ló ṣẹlẹ̀ o?
Ìyá ọ̀daràn, ṣé ìrítẹ́ ẹrójú wa yìí, ó jọ pa wá ṣàríyá ń bí, ó jọ pa wá ṣẹ̀fẹ̀ ń bí? Ọmọkọ́mọ tẹ́ bí òun ló gbàbọ̀dì, kì í sì ṣàgbolé kan ló gbàbọ̀dì fún o, gbogbo ìlú ló gbàbọ̀dì fún.
Ọmọ mi ìsálábọ̀dé o, ọmọ mi sì sọ̀daràn, ó sì sọ̀rọ̀, kí ló dé?
Mami, I know nothing about this. Ó kàn parọ́ mọ́ mi lásán ni. I swear, mi ò mọ kókó pa ẹ̀.
Ó lóun ọmọ nǹkan kan pa tẹ́ ń sọ yìí. Ẹ gbà mí, ọmọ mi èé sọ̀daràn, ọmọ mi ò lè gbàbọ̀dé fúlùú.
Kì í ṣe alábọ̀dì. Bó bá jẹ́ alábọ̀dì ni, bí ò bá sì ṣe alábọ̀dì, yóò jọ hàn sí èmi yín sìn. Ó yá, inú ilé, ìwọ tẹ̀lé wọn. Ìyá, inú ilé.
Ó jàre.
Ẹ gbẹ́sẹ̀ lé o, màá jọ yín pọ́npọ́n lẹ́yìn ọrùn o.
Mo ti gbọ́. Mo ti gbọ́ o.
Bẹ́ẹ̀nikẹ́ni bá kọjá, bẹ́ẹ̀ iṣẹ́ bá kọjá, ẹ̀wọ̀n inú ilé. Ọmọ mi ò ń ṣe alábọ̀dì.
Mi ò kú mọ́ tẹ̀ wá, ó dá mi lójú pé ẹ lè rí kankan lè mi.
Tú gbogbo, gbé gbogbo rọ̀ nínú sókè, kó tú gbogbo abẹ́bẹ́ wọn. Ọ̀daràn mọ́ràn. O rí nǹkan kan bẹ́ẹ̀ o. Bóyá kó wá túbí. Ẹ bọ́ síbà, ẹ kóra yín jókè, ẹ kóra yín jókè. Ọ̀daràn mọ́ràn.
Mami, mi ò mọ kókó pa ẹ̀. Ojú ẹlẹ́dàá yé tó wó mọ kókó, ó kàn parọ́ mọ́ mi lásán ni.
Bí ìyá bá túlé tí wọ́n bá rí nǹkan kan, ọkàn wọn balẹ̀.
Kínú? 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 Ah, ó ti ẹ̀dá. Ìyá òṣì tó bí ọmọ burúkú. Mebí ẹ sọ pé ọmọ yín ò ń ṣalábọ̀dì. Kí wá ní òkúta ẹ̀ là ń wá nú ilé yín? A jẹ́ pé àjọmọ̀ yín méjèèjì ni.
Mo dáràn. Òkúta ẹ̀là nínú ilé mi.
Ayé mi bàjẹ́. Ó dáràn. Mami, mi ò mọ kókó pa ẹ̀. Mi ò mọ kókó pa ẹ̀, mi kọ́ ni mo kókó tẹ̀ là.
O mọ nǹkan kan pa ẹ̀. Ṣé àwa la wá kó wọbẹ̀?
Ah, èmi kọ́, ọmọ mi, ẹgbẹ́ mi gbọ́ mi kókó.
Ẹ̀ṣọ́, ó yá, ààfin yá.
Mo ti dára. Ẹ wò, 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 ẹ má ṣe bẹ́ẹ̀.
Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Iṣẹ́ dé torutoru. Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Iṣẹ́ rẹ̀ máa bọ̀ o.
Why are you so interested in her? How well do you know her? To trust he couldn't have done it. Eh?
Mother.
Yes?
I know she was set up.
Okay. By who exactly?
I have my suspects. Just that I can't prove it right now.
Let's assume that you are right, that she was set up. How did the Okutela from the shrine get into her house?
That is what baffles me, Mother.
Oh, bóyá Òkútẹ̀là ó fẹsẹ̀ ara rẹ̀ rìn débẹ̀.
Òdèré, ta ló ṣe tó fi rà kó bá ìṣe ẹ́?
Ọmọ ọwọ́ mi ò tó, má fi gọ̀ǹgọ̀ fà ló kó bá.
Mother.
Yes.
Òdèré ò lè ṣe. Tó bá tiẹ̀ wá ṣe, á jẹ́ kó lọ́wọ́ kan ìka nínú ni.
Ṣáà rọra. Òfin ṣàgbéni tó ṣe o.
Mami, ẹ bá mi bá rẹ̀ sọ̀rọ̀. Kó fún mi láǹfààní láti rí Òdèré, kí n béèrè lọ́wọ́ ìdí tó fi ṣe, tó bá jẹ́ pé òun ló ṣe lóòótọ́.
Don't even think of it. The only thing I can do is to plead for leniency on her behalf. Beside that, it is totally out of anyone's hand. Ìjìyà ẹ̀ṣẹ̀ ti wà fún ẹni tó bá ṣẹ̀ sí òfin.
Kèrègbè ránmọ níṣẹ́, wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Iṣẹ́ dé torútorú, wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Iṣẹ́ rẹ̀ máa bá o, wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Iṣẹ́ dé.
Ẹ dúró dédé, kí kẹ́kẹ́ pamọ́ àti ọ̀rọ̀ lẹ́nu. Ẹ farabalẹ̀, ààrẹ ń bọ̀. Gbogbo ẹ̀yẹ máa gún. Ẹ dúró dédé, ààrẹ ti dé. Ẹ ti ọ̀yà síwájú, ẹ gbé ẹsẹ̀ sókè, ẹ jẹ mọ́lẹ̀. Ẹ ti ọ̀yà síwájú, ẹ gbé ẹsẹ̀ sókè, ẹ jẹ mọ́lẹ̀.
The great people of Okeare Kingdom, I greet you all. I do not enjoy this kind of gathering, but it is very necessary for us to gather so that we all know that every action have consequences. Odere, despite all the good things that this great kingdom has done for you and your family, since you got in here, we have always treated you as one of us. That you allow greed and selfishness to push you to go and steal Okutaela, which on its own is a great offense. But you also went ahead and fed a Shulalu with Adi. Ah! Ìwọ, o fẹ́ ṣù ní wọ́n jẹ́, o fẹ́ gba ìbọ̀dè fún Òkè Ààrẹ Kingdom. You thereby put the entire community in trouble, panic, pandemonium. Odere, the daughter of Abike, you are guilty of a treason against the kingdom of Okeare as charged. Ó yẹ kí wọ́n so òkúta rìgìdì mọ́ ẹ lọ́rùn ni kí wọ́n tiẹ̀ sódò. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ẹ. Despite all this, we cannot allow you to go freely without being punished for this kind of an offense. If not for anything, so that anybody thinking of a similar action will know that every action have its own consequences and punishment. This is my judgment. I hereby banish you to Igbo Ilomoja. Listen, never to step your foot back in this kingdom. I have spoken.
Ṣó ti wá tán, ṣó ti wá pín, ṣe báyé yìí ṣe rí náà nìyẹn o. Níbo ìrànlọ́wọ́ aláìléèyàn yóò ti wá? Níbo ìrànlọ́wọ́ aláìléèyàn yóò ti wá? Òkùnkùn iṣu, ó ṣú. Ìmọ́lẹ̀.
Ṣé ìwọ náà ń gbọ́ bó ṣe ń dún? Ṣe ẹ bẹ́ẹ̀ yòókù. How were you able to orchestrate such a plan to perfection?
Oh, it's a trade secret, not meant to be shared with clients, else I become unwanted.
I understand.
I'm just making sure that everything went as planned and no trace will be left behind.
Of course, yes. Romola, you can sleep in peace. I did a clean job, as you already confessed to. It's me.
Beyoku, I swear by Ogun that once Akanbi marries me, I will give you a prominent role in this community.
O ṣé ọ̀rẹ́ mi. O ṣé, I trust you.
Eh.
Let me do the second one.
It's okay. Ṣo máa ń jẹ ọ̀yà?
Ọ̀yà.
Eh.
Ah, bàjẹ́ bàjẹ́. Àgàgà tí wọ́n bá wá yan tó gbẹ dáadáa. I love it.
Eh?
Yes.
Ó dà ń gbà ẹ̀, mò ń bọ̀.
Okay. Ah, mo jẹ́rìí rẹ̀. Ó mọ bó ṣe ń ṣètọ́jú àlejò.
Bẹ́ẹ̀ yóò kú. Ọ̀rẹ́ mi, ó yá gbà. Ó yá.
Ah, o ṣé Rọ̀mọ́lá. Yóò dáa fún ọ.
Jẹun, jẹun, jẹun. Ṣé ó dùn?
Àjẹ́. Ah, Rọ̀mọ́lá, won't you join me?
Ah, I'm okay. Èyí tí mo ti jẹ, it will last me a long time. Kódà gbogbo eyín ló ń ro mí.
Ah, well, as for me, I can do this to morning, afternoon, night.
Mo jẹ́rìí ẹ.
For a whole year without getting tired.
Ọ̀rẹ́ mi.
So if you have more inside, kindly help me and bring it.
Mo ti gbọ́, tó bá ti ń lọlé, màá bẹ́ẹ̀ bù sí.
Ah, thank you. It's sweet.
Ṣó dùn tó yẹn ni?
Ah, bàjẹ́.
Ó yá, máa jẹ, máa jẹ. Mú, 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 mú.
Bá mi, ẹ kúlé sà.
Pẹ̀lẹ́ Àbíkẹ́, pẹ̀lẹ́ fóònù káàbọ̀. Ẹ mọ́ wọnú ilé lọ, oúnjẹ rẹ náà mò ń sè. Ṣó o gbọ́? Ẹ èmi ló ṣe, èmi ló ṣe. Ẹ
Kí ló ṣe? Ah, ṣó ti máa ń ṣe báyìí tẹ́lẹ̀ ni?
Ẹ gbọ́, kí lẹ fi ṣe?
Irú ìbéèrè wo lẹ wá ń bi mí o? Ṣé ẹ rọ́wọ́ mi lára rẹ̀ ni?
Ẹ jẹ́ á gbé, ó ṣeé ṣe kẹ́mi sì wà lára rẹ̀.
Níbo ni ká máa gbé lọ?
Ẹ jẹ́ á máa gbé lọ ilé ìyá rẹ̀, ilé ìyá rẹ̀, ilé ìyá rẹ̀, ilé ìyá rẹ̀ ní òun.
Àkútúkù ẹ lọ́nà ọ̀run. Happy journey.
Kèrègbè, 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 kèrègbè. Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Iṣẹ́ dé torútorú. Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Iṣẹ́ rẹ̀ máa bọ̀ o. Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Wọ́n fi kèrègbè ránmọ níṣẹ́. Iṣẹ́ dé torútorú.
Àní kò dẹ̀ dìde wọlé. Ṣé o kí gbogbo èèyàn máa rí ẹni káwọn bọ́tà sí ládùúgbò tí lè fi jọ? Wọlé, mi ò láìpẹ́ ṣe ń sunkún ta yẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Bá ṣe ń bi mí nìyẹn o. Títí ló dé sí mo rí tó ṣe ń ké. Mo lè bi lóye pé kí ló ṣẹlẹ̀. Ó ná sack òun. Níṣẹ́ ta sì rí fún un ní last week. Tínú wa tiẹ̀ ṣì ń dùn wípé òun ni first graduate ní agboolé wa. Ah, wọ́n ti lé wálé o.
Kí ló ṣẹlẹ̀? What exactly did you do?
I didn't do anything. When I got to the office this morning, the secretary called me and gave me a sack letter. She said I won't be able to work here again.
Why? Why? For what reason?
Ó sọ pé olóyè kan ló ní slot yẹn, pé ọmọ ẹ̀dẹ̀ ti dé, pé mo lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́.
Ṣọ́tán, olóyè kan ló ní slot. Ṣọ́rọ̀ nìyẹn. Àfi kí ogun ṣẹlẹ̀ nínú kingdom wa yìí. Tí ogun ò bá yìí ti ṣẹlẹ̀, àwọn olórí wa yẹn wọn ò ní mọ nǹkan kan. Just imagine, kí la kàwé fún? No, tell me now. Kí la kàwé fún? A kàwé tán, kò síṣẹ́, kò sí anything. Ìwọ̀nba iṣẹ́ tó tún wà, àwọn kan tún jókòó, wọ́n ń kóṣẹ́ yẹn fún àwọn family wọn. My dear brother, ẹ jẹ́ ká tètè ya dàrú gangan, kó ní kálukú wà láàyè ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ká kó dogun gangan. Ah.
You are very right. I mean, ó wrong kí olóyè kan kọ̀ mú slot kó dẹ̀ fún family tiẹ̀. We have equal rights in this country. I mean, all right. But at the same time, kò yẹ káwa náà dá gbogbo ẹ̀ dájọba o. Yeah. Kí ló wrong nínú pé káwa fúnra wa self-employed? I mean, kò kọ̀ ronú pé o fẹ́ dá business tiẹ̀ sílẹ̀. Ení tere, èjì tere, Kódà kó ṣe ice water ló decide láti bẹ̀rẹ̀ sí ní tà, wàá employ ẹni tó máa bá ẹ kiri. In that way, ìwọ fúnra ẹ ti employ èèyàn. Òun tó ń sunkún yìí, ó lè bẹ̀rẹ̀ business ẹ̀, kóun náà dẹ́n tó employ èèyàn. Ó dọ̀gá nìyẹn. Self employment yẹn ṣe pàtàkì, á empower ara wa. Yeah, honestly, ká má da gbogbo ẹ̀ dájọba. I'm telling you.
Owó kò yẹ ká bá dá gbogbo ẹ̀ dájọba. Ṣé graduate máa ta pure water ni?
You see, it's okay, ó ti tán. Sórí ti èyí tó ṣẹlẹ̀ sí ẹ yìí, a máa wá nǹkan ṣe sí, alright? Ó ti tó. Dídé, wọlé lọ.
Mo ti gúnyán, mo ṣẹ̀gúsí.
Wọ́n máa wá nǹkan yá sí máa dàrú gbẹ̀yìn ni.
You see, that is the truth. The government doesn't have to do everything. Àwa fúnra wa ń láti fúnra wa ní ṣẹ̀ṣẹ̀.
Ok, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Katunda! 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 Katunda!
Long live Katunda!
Ṣépè. Ìjọba! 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 Jọjọjọjọba! Ìṣèkele mẹ́rin ọba tó ní ọbẹ̀ ọdọ. Ìfìyàrá. Ṣe gẹ́gẹ́ tó bẹ̀ ṣẹ́ńgẹ̀lẹ̀.
A stranger?
Oh, yes. I can see a stranger in my kingdom. Make sure you get her for me now. Bring her here.
Your wish is our command.
Mo ń gbọ́ nǹkan kan o. Mo ń gbọ́ nǹkan kan. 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 Níbo? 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 Mo ń gbọ́ nǹkan kan. Yeah, yeah, please, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Malumalume, Emaroya, emalumalu, hello, Emaroya,
Kulumule, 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 Kekeke, kondelo, maleo, Ema, Ema, Ema.
Emaroya, Emaroya,
Who is it?
It is me, Olúwa mi.
Come in.
Kẹ́mi Ọlágùn, you have a visitor.
Who?
Omidan Romola.
Haven't I told all of you not to let her into this palace anymore?
Kẹ́mi Ọlágùn, I understand. But we tried our best to stop her. She just wouldn't listen to us.
I don't want to see anyone, especially Romola. Go and tell her.
I should drive her away, sir. Oh, okay, sir. I will do just that. I will do just that.
Are you deaf?
Àkànbí, kí ló dé tó fi sọ fẹ́ ṣọ́pọ̀ fẹ́ ráfẹ́sọ́nà ẹ̀?
Mi ò kàn fẹ́ rí ni. Moreover, I've said it times without number. I don't like it when you address her as my fiancée.
How do you want me to address her? Tell me.
Any other names, not my fiancée.
Ah, Àkànbí, ajá tó rí ni tó ń jùrù, tó wá di ajá tó rí ni tó ń gbó, nǹkan kan wà bẹ́ẹ̀ ni. Tell me, what is it?
Yes, Ààrẹ, I said so.
You said so. You said to your mom that you are not ready to marry anyone. And you have that effrontery to stand before me and repeat the same thing? Gbọ́nà Àkànbí, kí ló ń jó ẹ lọ́wọ́ tó ò lè fi jólẹ̀? Dá mi lóhùn. Look, I will be mad at you. Kódà kó wá bí mi. Àkànbí tiẹ̀ wá. You must make sure you apologize to your fiancée for your rudeness to her. Is that clear?
Yes, sir.
Ọmọ ẹni ìbájọ ni àbáyọ.
Wait, wait, you need to wait. Lásẹ̀ díẹ̀, lásẹ̀ díẹ̀ kò gbè. Please, please, eh? Push.
Katunda. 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 Jesse. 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 Jesse.
Get out!
Katunda.
Push! Push!
Better get it for me now.
I see you. I see. Huh. Katunda ní wípé òun fẹ́ jẹ ẹran.
Katunda.
Èyí tó bá tóbi dáadáa ó lè ṣẹ́kù fáwa náà.
Ìwọ ti fẹ́ràn oúnjẹ jù.
Òdèrè, tó bá ti dọ́run, bá mi kéyà mi tó bí mi lọ́mọ.
Rárá, rárá, àsìkò ikú mi ò tí ì yá.
Ṣó ti wá tán, ṣó ti wá pín, ṣe báyé yìí ṣe rí náà
Omidan asked me to prepare one of the horses. She wants to go out with her friend.
My king, I asked him to.
For what occasion?
Well, myself and Tinuade, we wanted to take a ride around the town.
But your father has a horse as well. Why not use his own?
My king, don't say that. You're the love of my life. What belongs to you belongs to me.
Romola, mi ò kí ń ṣe ọkọ ẹ̀.
Not yet, but very soon, by the special grace of Olodumare.
Ta ló fẹ́ bá wọlé? Ó wà lọ́ọ̀ mi o. Ó wà lọ́ọ̀ mi. Gbọ́nà sọ fún mi. Èèyàn ta ló lè wá gan. Ẹni tó bá ń ta mi tó bá ti ń jẹ. Ó ti wà lọ́ọ̀ mi o.
Ṣé wọ́n fúnra ẹ̀ lè wà bàtà?
Ẹ má jẹ mo sọ. Ẹ má jẹ mo sọ. Kò sẹ́ni tó lè nà mí láàrin gbogbo yín. Ó dá lójú.
Ṣágọ̀ la máa pè léyìí, àbí ìjọra ẹni lójú tó jẹ́ wípé mo kọjá lẹ́gbẹ̀ẹ́ yín ẹ̀dẹ̀ ní gbẹ́nu sókè kẹ̀kí mi.
Rọ̀mọ́lá, are you sick or something? Ṣé àwa ló ń bá sọ̀rọ̀ bí ẹni wípé ọmọ inú ẹ̀ ló ń bá sọ̀rọ̀?
It's not her fault now. Ṣebí wọ́n ti kó àwọn ẹ̀ṣọ́ fún òun náà kí wọ́n máa tẹ̀lé káàkiri. Ah,
that's it.
I see you're the stupid one amongst them. Àìjẹ́ bẹ́ẹ̀, ò ní sọ̀rọ̀ ẹ di Sálíù ẹlẹ́nu gbọ̀rọ̀.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ náà, ó yá dúró. Kí ló gbé tó ń gbiná? Ṣé ìwọ ló máa kọ́kọ́ jẹ́ àfẹ́sọ́nà ọmọ rẹ?
Ó yà mí lẹ́nu.
Kí ni wọ́n sọ náà? Àfẹ́sọ́nà bíi ti báwo? Ẹ tiẹ̀ jẹ́ ó fẹ́ tán náà ká rí. Àbí gbogbo apáta ta wà ń bì la ṣàmọ̀ tán ẹ̀.
Dájúdájú orí gbogbo yín ti dàrú. Can responsible young men be playing game? Ayò ọlọ́pọ́n for that matter. At this time of the day, ẹ̀yin aláìníṣẹ́ játijàti.
Ọ̀rọ̀ ẹ yé mi, ẹ fi sílẹ̀, ó yé mi, ó yé mi. Wo bí gbogbo àwọn táwa mi báyìí, ẹni tá a tó nínú ilé yín lórí wọn dàrú.
Yóò dà fún ọ.
Ọ̀rọ̀ ló dà dúró. Wò wá náà, wò wá dáadáa, àwa wà òkè gan. We are very much responsible. A yàtọ̀ sí ìwọ alátẹnujẹ tó sọ̀rọ̀ ẹ di ajá lẹ́yìn obìnrin ẹgbẹ́ ẹ.
Very well then. I will make an example out of you. Adio, deal with them.
Eh.
Adio, what are you waiting for?
Etí ń dùn yín ni. Ṣé ẹ gbọ́ ni?
Omidan Romola, eh? Don't mind them. Let us leave. Eh? Just leave them alone. Ká máa bá tiwa lọ.
Is that all you're going to say?
What would you have me say?
What kind of crazy question is that? I just told you that I was disrespected in town, and this is all you have to say to me?
Should I pick cane and go and flog them? Because they had issues with you.
Is that too much for you to do? For a woman you claim to love?
Point of correction. I did not claim to love you.
Oh, whatever, please.
Moreover, the guy just confirmed that you and that jobless Iyunade were the guilty party.
Oh, really? So you would rather believe those slaves than believe me, your wife to be?
Romola, they are not slaves. They are palace workers.
I don't care who they are, but you must deal with those nuisance. I won't tolerate being disrespected, okay?
Okay. I've heard you.
Honestly, you have done well. Ah, akíkanjú ni ẹ́. Kó o tiẹ̀ sọ lójú ẹ̀, ó tójú oníkà mẹ́sàn-án ẹ̀ka. Ó ló sọ pé ṣó tiẹ̀ ti fẹ́ ná kárí. Oh, no, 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 akíkanjú ni ẹ́.
Sincerely, she deserve more than that. Ọmọ Rọ̀mọ́lá yẹn oníbàjẹ́ onígbéraga ọmọ kan báyìí ni. No, lóòótọ́ ọmọ ọlá ni ẹ́, a ò dispute àbí? O tún bọ́ ọmọ ọlá ṣe àbí? Jọ sọ fún mi, ta ni nínú àwa tá a dúró yìí la délé bá bálákú bàbá ẹ̀ wá tọrọ ẹ̀ bá rí?
Ó sún mi o. Sórí, lóòótọ́ lóòótọ́ la máa ń rí àwọn ọmọ ọlá tó máa ń nígbéraga tàbá fojú di bíi ti Rọ̀mọ́lá. Àmọ́ ààrẹ tí Rọ̀mọ́lá fi ń yan gàngán ò ṣe dáadáa.
You are absolutely correct. Àmì náà ń pèrè láàrẹ̀. Ìlú tó ń ṣàkóso lé lórí kò síṣẹ́, kò sówó, kò sí nǹkan kan.
Kò sí iná, kò sómi.
So what are you proud of? Nothing.
Ẹ tẹ̀ mọ́ èyí tó jẹ mí lójú jù, ká tó wí táìwì, ó ní káwọn ẹ̀ṣọ́ náà lọ wá. Ó fọ́ ní gangan ni o. Ọlọ́run tiẹ̀ yọ àwọn náà, wọn ò tiẹ̀ wulẹ̀ súnmọ́ wa. Ọ, Àkànbí tó jọmọ ààrẹ gan, ó ní àwọn ibi tó jẹ́ pé ó máa dé kò ní retí dànsákì.
Láíláí.
Ká tó wá sọ̀rọ̀ mọ́ láńlẹ̀ ń bẹ̀ yẹn. Ah, what insolence! Ó rude gan.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká fọ̀rọ̀ Rọ̀mọ́lá àtàrẹ lẹ̀, ẹ jẹ́ ká lọ fọ̀rọ̀ wọn mutí. So who is going to take the bill tonight?
Èmi kí ni wọ́n ń ṣe? Èmi ni ó jẹ.
Èmi jẹ́. Ẹ̀yin, no, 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 ẹ̀yin méjèèjì, kò sí ẹni tó máa múnà yín. Why are you not always talking? O ò ní fẹ́ sanwó. Well, no, you have to take the bill tonight.
Ìwọ ló san tòní.
Má sọ̀rọ̀ ẹ̀ di báyìí now. Come on.
Let's go, let's go, let's go.
Ẹ jẹ́ ká lọ bọ́ tíjà yìí.
Oh my God. Ẹni tẹ́ ẹ máa sọ lẹ́nu.
Olówó wa ò ní. Olówó wa ò ní.
Kàkàkà. Uwe, uwe, uwe. Masilika keke ló lè mọ he. Kúkúkú máa. Ẹnu ẹni láfi ń pé kúrọ̀ ojú ọ̀nà. Sábà ní pé kámẹ́ni ọ̀làlà máa mú. Àfọlá àfọlá àtúkọ̀lá afẹ́fẹ́ kò ṣe mú. Lòun ló ponú ajá fi ń gbó atẹ́gùn. Mo láfẹ́fẹ́ kò ṣe mú o. Lòponú ajá ṣe ń gbó atẹ́gùn.
I'm in charge of this territory. What is your name? What do you want? What are you doing here? Why are you here?
Gbogbo ìgbà tó bá wùn ká débẹ̀ yóò gbà náà ni. Bí àti ìṣe pé a máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àfaramọ́ ọ̀nà yẹn pọ̀ gan rẹpẹtẹ lẹ́nujọ́ mẹ́ta yìí tí ò yé mi rárá. Wá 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 wá, kí ló ṣe? Kí ló ṣe?
Alẹ́ àná ó lórí ń fọ̀hún. Bó ti ṣe dàárọ̀ ẹ̀, mo ti lọ bá àṣàgbò lọ́dọ̀ àwọn alágbo ọmọ àtòrí fọ́ àti tara ríro. Ó sì ti mú ara ẹ tí ń balẹ̀. Ó sì lóun fẹ́ mú nǹkan kí n bóun pò kọ. Ẹ̀kọ́ mo gbé wọlé o ni mo rí pé nǹkan ti sú sí i lára bí ẹ̀tẹ̀. Kí ni mo tó ṣe?
Ẹ kí ni nǹkan tó wá fẹ́ ṣe báyìí?
Mo ní tún yà sọ́dọ̀ àwọn oníṣègùn òyìnbó ni bí wọ́n bá rí nǹkan ṣe sí.
Then you act fast. Má wulẹ̀ pariwo, kò sọ̀rọ̀ ariwo.
Ẹ wá o, ṣé kì í ṣe olóde?
Olóde báwo?
Have you forgotten? Àmọ́ rí táwọn oníṣègùn òyìnbó tó tọ́jú sàhámọ́ wọn láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, bó mọ̀ ṣe bẹ̀rẹ̀ rè, kódà ìṣínú ló kọ́kọ́ sí sẹ́nu rẹ̀.
Ṣé kò ń ṣe páìsàn yìí máa wá pa wá tán sínú ìlú yìí báyìí?
Ẹ̀bi àwọn olórí wa ni.
Lọ́nà o?
Yọ̀dà fún you. See, their incompetence is unbearable. Ìwọ náà wọnú ìlú ìbóye tó yìí, ká má rí ilé ìwòsàn ẹyọ kan tó lè kojú àìsàn tó ń bá wa jà. Ah, ah, tó bá dẹ̀ jẹ́ àwọn ọmọ tiwọn, wọ́n mọ bá ṣe máa gbé lọ ìlú èmi lọ tọ́jú o. Ìdí nù tí mo fi sọ lánàá pé èmi kíní mi ò ní sanwó orí mọ́.
Mo ti ní kó má sọ bẹ́ẹ̀ mọ́. See, as a citizen, it is one of your duties to pay your tax. And it is one of the duties of the government to ensure adequate medical facilities. Tí wọ́n bá ti sọ pé ò ṣe bẹ́ẹ̀, gbogbo àjọ ń bàlú yìí jẹ́ ni.
But when it is not well utilized ńkọ́?
Àwa là ní dákẹ́. A ní láti pariwo sí wọn létí kí wọ́n bá lè rántí nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ìwòsàn tó péye kò yẹ kó wọ́n nínú ìlú yìí.
Kérégbé, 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 kérégbé.
Bí Bẹ́yìokù ṣe jẹ́rìí èké mọ́ mi nìyẹn, tó ní wípé èmi ni mo fún èṣù ní wọ́n jẹ. Ni ààrẹ bá ní pé kí n kúrò nínú ìlú, kí n gba inú igbó aginjù lọ, kí n lọ máa bá àwọn ẹranko jẹun.
But what I do not understand is, òkúta ẹ̀là, báwo ló ṣe dé inú ẹrù ẹ̀?
Kò yé mi rárá, nítorí pé tí n bá sọ wípé bí ọ̀rọ̀ òkúta ẹ̀là ṣe jẹ́ ó yé mi, bàbá irọ́ ńlá ni mo pa.
Gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí, kò sí ètò jọ mí lójú níbẹ̀. Ìwà ọmọ adarí òun kò dẹ̀ jẹ́ bàbàrà sí mi.
Ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín o.
O fẹ́ bi mí pé kí ni mò ń ṣe níbí? Why am I here alone? Kí ló gbé mi débí? Kí ni mò ń ṣe nínú igbó aginjù yìí pẹ̀lú àwọn ẹranko búburú? O fẹ́ bi mí pé kí ni mò ń ṣe pẹ̀lú àwọn ẹ̀yà ìgògò tí ó máa ń sun ènìyàn bí ẹni ń sun ẹran?
Bẹ́ẹ̀ni.
Just like you, ọ̀rọ̀ àmọ̀wó, ọmọ apẹ̀kùn pa jìnnìjìnnì lèmi náà.
Ọ̀rà nìyí? How come?
Yes. In fact, ìdílé alágbára ni wọ́n bí mi sí. Ọmọ ọmọ ààrẹ Ọ̀ṣúndàgbònù ni mí. Ọ̀ṣúndàgbònù bí ọmọ obìnrin mẹ́ta. Àgọ́ tí ààrẹ Ọ̀ṣúndàgbònù tó pa fún àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, òun ló di ọjà Ìgbàjà tí à ń ná lónìí. Ìrèsí ẹlẹ́ni, ọjà òmu. Òun ló fi jẹ́ wípé ẹnikẹ́ni tó bá kí olómù, ó di dandan kó kí ọlọ́rà. Ẹni tí ó bá sì kí ọlọ́rà, ó di dandan kó kí elése. Tí a bá wá rí ẹnikẹ́ni tí ó kí olómù tí ò kí ọlọ́rà, àbí tí ó kí ọlọ́rà tí ò kí elése, ibi díẹ̀díẹ̀ á máa bá wọn Nítorí wípé kí ni, bàbá kan náà ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú o, àwọn kankan ò yé mi nínú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́yìn. Táwa ni Kúkọ̀yí gangan, báwo ló ṣe jẹ́ nínú ìtàn tẹ́ sọ yìí?
My name is Kukoyi. I am the granddaughter of Ààrẹ Ọ̀ṣúndàgbònú. Yes, mo rántí nígbà lọ́hùn, ìkókó ni mo wà tí ìyá mi gbé mi sílẹ̀. Òun àti àwọn àbúrò ẹ̀ wọ́n wá ṣe ọdẹ lọ. Inú igbó burúkú yìí náà ni o. Yeah. Ìgbà yẹn ni wọ́n fi wá pàdé àwọn ìgògò. Wọ́n mú ìyá mi àti àwọn àbúrò rẹ̀ sílẹ̀, wọ́n sì sun wọ́n jẹ bí ẹran. Ìrònú ọmọ mẹ́ta tó lọ oko àrèmábọ̀ òun ló fa àìsàn sí Ààrẹ Ọ̀ṣúndàgbònú lára. My grandfather was sick for a very long time. So one day, I decided I was going to find my mother. I was ready to face it. Bí mo ṣe múra nìyẹn, mo yọ kẹ́lẹ́kẹ́lẹ́, mo sá kúrò ní káàrẹ́, mo ta mọ́ra. I was ready for anything. I was ready to face death. Mo dìde, mo wò báyìí pé mo máa lọ sínú igbó yẹn, mo dẹ̀ máa wá ìyá mi kan. Àmọ́ mi ò tí ì rìn dé ibì kankan, bí mo ṣe rí àpẹẹrẹ kan nìyẹn tí kò dára.
Ààrẹ, ààrẹ, ṣé kò sí? Ààrẹ, ààrẹ.
Grandpa, Grandpa, ẹ káì. Grandpa, ààrẹ.
Kèrègbè, kèrègbè, kèrègbè.
Láti àsìkò yìí lọ, èmi Kúkọ̀yí ti di àpàṣẹ ìlú yìí. Mo ti di ààrẹ ìlú mẹ́rẹ̀ẹ̀rin tí a papọ̀ tí a sọ di òkè ààrẹ. Ẹgbẹ́ àbẹ́ ẹ̀ dáhùn.
Táwọn ìsọ̀ǹgbè tí wọ́n wá ń gbéra wọn lọ́mọ ààrẹ ńkọ́?
Ẹ ya wèrè ni, gbogbo yín jọ ya wèrè pọ̀. Torí wípé kí ni, ààrẹ Ọ̀ṣúndàgbònù kò bí ju ọmọ mẹ́ta lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà sì bí ju èmi Kúkọ̀yí lọ. Ẹ mọ̀ túmọ̀ orúkọ mi ni, ikú kọ̀ yìí mi ò pa mọ́. Àbíkúsọ olóògùn dèké, ọ̀gbáǹjẹ ọmọ. Ẹ ṣì wà mẹ́. Ẹ kó ṣì kúrò lẹ́yìn mi. Àfírà.
Lónìí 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 ní kò ní dọ́là.
Olórí ẹrú, ẹ ń wò mí níran ni.
Kẹ́mi Ọláògùn ààrẹ, kò kí í ṣe wípé mò ń wò yín níran, àmọ́ ẹ̀yin náà mọ̀ wípé ọ̀tọ̀ ni ayé ẹrú, ọ̀tọ̀ ni ayé àwọn tí ẹjọ́ ń ṣe ìjọba. Ẹ̀yin náà ẹ gbọ́ nígbà tí ẹ pè mí, ẹ ní olórí ẹrú, tí ó túmọ̀ sí wípé ó lójú ọ̀rọ̀ tí ẹrú lè dá sí.
Tóògùn, tóògùn, ó dà, tó bá jẹ́ pé nítorí olórí ẹrú tí mo pè ẹ́ ló ṣe ń bínú, ó dà, má bínú. Ìwọ náà ṣàrí pé gbogbo àwọn tó wà lára mi, they are not faithful to me. That is why I need you.
Ààrẹ o, kò fẹ́ẹ̀ sí bàbàrà nínú ohun tí ó ń ṣẹlẹ̀ yìí. Sáà tí a wà yìí ló fẹ́ jẹ́ kó dàbí ẹni pé ọrọ̀ ajé ò lọ déédéé.
Ìyẹn nìkan kan, àwọn aláboyún kọ́ àti àìsàn tí ó ń kọlu gbogbo àwọn ará ìlú.
Ààrẹ o, àfi ká ké pe Elédùà o, Elédùà nìkan ṣo ló lè yọ wá kúrò níbẹ̀.
Ẹ tóògùn, bó o lè ṣe tá a gbé fún ọ,
Ètò tí ń tò, kódà iṣẹ́ tí ń lọ lórí rẹ̀. Àmọ́ ó kù nǹkan kan tí màá fẹ́ jẹ́ ká ṣe o, kí ètò lè tó dáadáa.
Tóògùn, eh? What are the things that you have not done? Kí ni kọ́ńtà ti fẹ́ ṣe?
Kódà máa fẹ́ kẹ́ ẹ jẹ́ ká múlẹ̀ ni o.
Ìmùlẹ̀ bíi báwo?
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pẹ́rú ni mí, mo sì fẹ́ ká tẹnu sà ká fi pọ́n mi ikú, torí tí nǹkan bá rọ̀sọ̀mù tán, mi ì ní fẹ́ ká sọ pé Àlàbá ò sínú ìbejì.
Awù Tóògùn, ìwọ yìí máa ṣẹrú ọmọ mọ̀ ní ọ, má rora ẹ̀ bẹ́ẹ̀. Wo iṣẹ́ tá a gbé fún ìwọ ṣe náà kó wá rí.
Ó dáa, ṣé kò yẹ kémi náà wà ní ẹni tí ó máa pàṣẹ ìlú yìí?
Tóògùn, ẹ ìyẹn kì í ṣe wàhálà. Ṣé bí gbogbo àgbà kúkú mọ àṣírọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, tó bá délẹ̀ tán, gbogbo àlà máa jọrọ ẹ̀. Ká ṣáà tí má ṣe kí ni ẹ jọ̀ọ́ ẹ ká má jara wa níyàn ẹ.
Tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé tójú bá yẹjú, èmi mọ̀ pé òun ò ní yẹ. Àbí báwo?
Ó sì ewé kankan nìkan wàá já báyìí, ẹ̀já tètè kú omi.
Ṣé mi máa bá tèmi?
Gbére o.
Ẹ̀yin awo, what is going on? Gúdúgbẹ̀ tó wà lójú ọ̀run yìí kò yé mi.
Ààrẹ, we need to get ewé àròdàn.
Bí mo ṣe mórí lé igbó àìwọ̀ nìyẹn tí mo fún Tóògùn ní òjì ọwọ́ mi kó bá mi tọ́jú. Mo wá bẹ̀rẹ̀ sí ní wá ewé àròdàn kiri kí ìlú Òkè Ààrẹ kó lè tùbà kó dẹ̀ túṣẹ. Àṣé ọmọdé ló ń ṣe mí.
Ṣé wàá rí i?
Rí ìkẹ́. Ète náà fi tàn mí kúrò nínú ìlú nígbà tí mo lo odidi ọjọ́ 6 nínú igbó tí mo ò wá rí ewé àròdàn. Bí mo ṣe padà sí àárín ìlú nìyẹn.
Dúró bẹ́ẹ̀, ibo ló rò pé ò lọ?
And who the hell are you? Kò lè jẹ́ mi ló ń bá sọ̀rọ̀ báyẹn.
Táwa ni? Wọ́n mi, àsìkò rẹ ti kọjá. Wọ́n sì ti jẹ́ oyé wa pé tá a bá rí pẹ́kẹ́ ẹsẹ̀ rẹ nílùú yìí, ká dè ọ́. Kúnlẹ̀ ń bí ọwọ́ àwọn kó tó di pé mo fìbọn fọ́ ọ lẹ́sẹ̀.
Ní kíákíá.
Kúnlẹ̀.
Ah! Mo ti finú wénú, mo ti jẹ ìwọ.
Kúnlẹ̀.
Calm down. Just calm down. Calm down.
Ọ̀kẹ́rẹ́ tí wọ́n ti gorí ìrókò, ojú ọdẹ rẹ dá. Kúnlẹ̀.
Ọgbọ́n púpọ̀ yìí sọ̀rọ̀ fi tí ààrẹ Tóògùn fi lélẹ̀ ni wípé bá a bá ti rí ọ, ó ní ká pa ọ́. Ó ti pa gbogbo àwọn tó kù. Àmọ́ tèmi tèmi, n ò lè fọwọ́ mi síbi ìbàjẹ́. N ò lè bá wọn pa owó díndín ọmọ ààrẹ láéláé. N ò lè torí tí ń jẹ kí n bá tí ń jẹ jẹ. Ìdí nu tí mo fi dá gbogbo ọgbọ́n tí mo dá. Ọ̀wá gbọ́ wá, torí Elédùmarè, tètè wá gbá bí kò mú sá lọ ẹlẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Really?
Bẹ́ẹ̀ ni.
Ah! For goodness. Ìyọ̀dá, listen. Now listen, Ìyọ̀dá. Ẹ̀rù lásán ni Tóògùn.
Ọ̀rọ̀ àtijọ́ nù.
Kò sì tọ́ sípò ààrẹ. He doesn't belong to the throne.
Bó fi yóò lẹ́wọ́n sì ti wà ń bẹ́, ó ti wà ń bẹ́ náà. Wọ́n láti tó jẹ́bó ló sà lọ́wọ́ kú bàbá ńlá bàbá ẹ̀kún rí ẹni tí ó bọ̀. Kúkọ̀ yìí. Ó bá wọn lọ.
Ìyọ̀dá, listen. I need your help. Bẹ́ẹ̀ni, Nítorí Ọlọ́run, mo fẹ́ kó bá mi gba ẹ̀tọ́ mi. Mo fẹ́ kó ràn mí lọ́wọ́.
Wo bí, wo bí, sórí tẹ́lẹ̀tọ̀ tó wí òun, àwọn bàbá wa ní wípé bọ́wọ́ ọmọdé ò bá tẹ̀kù dà, kó gbọ́dọ̀ pèrè kó tó pa bàbá rẹ̀. Wo ọ wà wọn lọ báyìí, ìjọkíjọ tọwọ́ rẹ bá tẹ̀kù dà mọ́ ọ̀bọ̀ bẹ́ẹ̀ni kínní bá sì ń bẹ láyé, tẹ́gùn mi sì ń le koko, wọ́n tí ò lẹ́yìn. Ṣùgbọ́n lásìkò tá a gbà yìí, wà wọn lọ, ó léwu fẹ́mi mi.
Ìyọ̀dà, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Mo fẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ̀kú idà báyìí báyìí báyìí.
Kúkọ yìí, bọ́ bá jẹ́ tí yàn ni, ọ ṣiṣẹ́ o, ọ wá èpè tí ń bẹ lọ́wọ́ olórí àwọn ìgògò, òun nìkan ló lè gbà tó lè fi kojú tóògùn. Sọ wọn bábára tóògùn ti pọ̀ sí i, òjè tí ń bẹ lọ́wọ́ rẹ̀ agbára ńlá tún ni. Nǹkan kan so tó lè lónú o, àìjẹ́ bẹ́ẹ̀.
Èpè.
Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe di èrò inú igbó nìyẹn tí mò ń bá àwọn ẹranko gbé láti ọdún lọ́hùn sẹ́yìn, kí n lè rí èpè ọwọ́ ìgògò gbà, kí n lè gba ẹ̀tọ́ mi padà.
Àmọ́ kí ló wá dé tẹ́ ẹ̀ tí lọ gba èpè ọwọ́ ìgògò láti yọ ọdún ìtẹ́ ti wà nínú igbó yìí?
I can't do it alone. I need someone to assist me.
But what about me? Can I help you?
Fear not. Wàá lọ rí, wàá bọ̀ rí. Òdèrè, sórí bó ṣe ń lọ, tó máa fi lọ, tó máa fi dé, ìkọ̀kọ̀ ni wọn ò ní jí. Go. Go. Go! Go!
Òdèré, wo abẹ́ igbá tó wà níbi ìgbèrè kàtúngà. Nǹkan tó ń wá ó wà níbẹ̀.
Aluweku mélòó kákáká. Àròdàn.
Àròdàn, ẹ jọ̀ọ́, níbi tá a dé yìí, èmi ò ní lè tẹ̀lé yín kọjá bíbá yìí mọ́ nítorí wọ́n ti fòfin dè mí pé mi ò gbọ́dọ̀ wọnú inú ìlú ìpadà mọ́.
Okay, it's good. Fine. Great. Nice. At least o máa padà sínú forest níbi tí àwọn ẹ̀yà ìgògó wà. Wọ́n á lè sun ẹ́ jẹ dáadáa bí wọ́n ṣe ń sun ẹran. Padà síbẹ̀. Ó dàbọ̀.
Lòpọ̀nù ajá ṣe ń gbó atẹ́gùn. Sulumo, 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 ga kéké. Sulumo, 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 ga. Silimi, kéké, kéké, kéké. Lóní, lóní, lóní ní kò ní dọ́là. Lóní, lóní, lóní ní kò ní dọ́là. Ọ̀run yàbọ̀, ọ̀run yàbọ̀, ọ̀run yàbọ̀. Èṣọ̀rọ̀ ẹnìkan.
Ìyàndá.
Òdèrè, ó lẹ́tí rìn. Èpè.
Ìyàndá, èpè ọwọ́ ìgògò tó ní kí n wá wá rèé.
Kúkọ̀ yìí. Èpè.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè o, Olódùmarè o, Olódùmarè o.
Ìyàndá, mo ti mú dé báyìí. Báwo ló ṣe máa gba ẹ̀tọ́ mi fún mi?
Kúkọ̀ yìí, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Sórí látìgbà tí wọ́n ti ní wípé Òdèré ló fún àwọn òòṣà ní wọ́n jẹ, àtìgbà náà ni ààrẹ Tóògùn Ló ti kọ́ àwọn agbófinró sẹ́nu ọ̀nà ilé òòṣà, kò sí bá ti mú èpè wọlé òòṣà mọ́.
Àròdàn, wàhálà ńlá leléyìí o. Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe? Ibo la fẹ́ gbà?
Ìyọ̀dá, I want you to remember your promise to me.
Wo ọ wà mọ́ lọ báyìí, ìjọkíjọ tọwọ́ rẹ bá tẹkù dààmú ọ̀bọ̀ bẹ́ẹ̀mi kìíní bá sì ń bẹ láyé, tẹ́gùn mi sì ń le koko, wọ́n tí ò lẹ́yìn, ṣùgbọ́n lásìkò tá a gbà yìí wà mọ́ lọ, ó léwu fẹ́mi mi.
Ìyọ̀dá, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Mo fẹ́ kí ọwọ́ mi tẹ ẹ̀kú idà báyìí báyìí báyìí.
Kúkọ yìí, wọ́n bá jẹ́ tí yàn ni ọ ṣiṣẹ́ o, ọ wá èpè tí ń bẹ lọ́wọ́ olórí àwọn ìgògò, òun nìkan ló lè gbà tó lè fi kojú tóògùn. Sọ wọn bábára tóògùn ti pọ̀ sí i, òjè tí ń bẹ lọ́wọ́ rẹ̀ agbára ńlá tún ni, nǹkan kan so tó lè lónú o, àìjẹ́ bẹ́ẹ̀.
Èpè.
Bẹ́ẹ̀ ni. Kúkọ yìí. Ẹ wọlé náà.
Wọ́n ní ká wọlé, wọ́n ní ká wọlé, wọ́n ní ká wọlé, ṣé o.
Onítògùn tóògùn ó láti tòjébó ló ṣàlọ́wọ́ kú bàbá ní tí ó bá kejì rẹ̀ mú tóògùn tóògùn èyí tóògùn ó láti tòjébó ló ṣàlọ́wọ́ kú bàbá ní tí ó bá iṣẹ́ àrè máa bọ̀ wọ́n fẹ́ràn ayé ẹ bá dàgbọ́n ẹ mọ́ta mi.
Ìyàndá ọ̀gá àtijọ́.
Tánú.
Ẹ ṣílẹ̀kùn kan tó fipá fọ́lẹ̀kùn náà.
Pàbí bò. Ẹsẹ̀ ọ̀lẹ̀.
Ayé múra ẹ mọ̀ sábàyé èyíyá òkùnkùn láyé tá mú gbé yìí kèrègbè yá kèrègbè wá kèrègbè kèrègbè.
Ìwọ ni.
Ọ̀gá Ìyàndá.
Ọlá ọjọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ìlú ló rán wa níṣẹ́. Àwọn àlejò tí wọ́n wọ bí lóru àná tẹ́yìn lérò pé ìlú òrí ni ìlú sọ pé ká wá kó wọn síta, ẹ bá kó wọn bóde.
Ọlá ọjọ́, àlejò bíbó àbájọ mọ́wó náà kéèyàn mọ gbálẹ̀kùn látẹ̀kùlé kọ́ mọ́ gbójúlé wọlé ọ̀nìbà. Ọlá ọjọ́, Ọlá ọjọ́.
Bàbá.
Kò sálejò kankan lọ́dọ̀ mi o.
Ọ̀gá àtijọ́, ṣó sì dá yín lójú pé báwọn ọmọ bá wọnú léhùn wọn ò ní ráwọn àlejò kó bóde?
Bó lọ ti ń sọ̀rọ̀ báyìí nígbà tẹ́mi ń bẹ níjọba tí wọ́n ń bẹ lẹ́yìn mi, ṣé ọ̀rẹ́ mi nínú àwọn ọ̀gá tí ń parọ́ ni àbí àwọn tí ń gbàbọ̀dé fún lù ú?
Ọ̀gá àtijọ́, àgbọ̀nrín èṣínú o, wọ́n ti túṣẹ́ pín o, àwa là ń bẹ̀ ń bẹ̀ ń sìn, àwa ò sì ráyè gbadìí ẹ̀sìn. Béèyàn bá fún wa aládìí ẹ̀sìn pípa lápàjẹ. Ẹ̀yin ọmọ ẹ wọnú léhùn, ẹ̀gbọ́n lé náà yẹ́bẹ́yẹ́bẹ́, bó bá jáyán lẹ rí ẹ mú bóde ẹ gbéra. Bàbá.
Ọlá ọjọ́, èmi Àtàndá mọ̀ ni.
Bàbá, àwa ò sí àsí nínú kínú. Ọ̀gá Ìyàndá.
Ọlá ọjọ́.
Mébí ẹ sọ yìí pé kò sálejò kankan nulẹ̀ yìí, ẹnì kejì dà.
Ẹnì kejì wo? Ọlá ọjọ́.
Bàbá.
Ẹnìkan tí ń bẹnu léèrè àmọ́ fi yún lẹ̀ jẹ́rìí ọ, èmi rẹ lọ́rọ̀ tá a sọ.
Ẹ mo gbà, àmọ́ yóò jẹ lẹ́yìn ìsìn. Kémi ó tún wá gbàbọ̀dì fílù báyìí ṣe gbàbọ̀dì.
Ọlá ọjọ́.
Bàbá, ó ti ẹ̀dá báyìí, ó yá, àti ẹ̀yin àti àlejò tẹ́ gbà, ó yá, ẹ jẹ́ àmọ́ lọ.
Ọlá ọjọ́.
Bàbá.
Ọlá ọjọ́.
Ẹ wá, wọn ò ní fẹ́ na ọ̀gá àtijọ́ ń kóńdó, wọn ò ní fẹ́ jọ yín kù mọ́. Ẹ rọra wá o. Ah! Káìkáì, ẹ parọ́ dọjọ́ alẹ́.
Àwa ò fẹ́ o, àwa ò gbà. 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 Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Don't ask questions. Can you tell us the reason you arrested Iyanda and Kukoyi?
I don't know, calm down. This is arrant nonsense. Arowojobe, what is the reason behind this rubbish? Mo dá ojú ẹ̀ mọ̀ dáadáa.
Èmi ò fìgbà kankan gbójú mi pamọ́.
Ìwọ lọ kó pàǹpá pẹ̀lú àwọn ọ̀dọ́ láti wá díjọba lọ́wọ́ iṣẹ́ wọn.
Ta ló ń jẹ́ ìjọba? Ta ló ń jẹ́ ìjọba? Answer our question.
Àbọ̀ wá bá nìyẹn. Ìbéèrè tó béèrè, màá ṣàlàyé fún ọ. Ṣé rí Ìyàndá táyìn wò yìí? Ẹni ibi tí pọmọ rẹ balùwẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Nítorí pé Ìyàndá gbójúgbóyà, ó lọ gba ẹni tí ìlú ti lé kúrò nílùú. Àwọn tí ìlú ti lé dànù pé wọn ò gbọ́dọ̀ jápẹ́tẹ̀ ẹsẹ̀ wọn ní ìlú mọ́, òun lọ gbà á sínú ilé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá dánrú ẹ̀ wò, ó ti rúfin ìjọba, ó sì di dandan kó jìyà ìjọba. Ìyàndá yà á jìyà o. Àtòun àtẹni tó gbà àtàlejò ọ̀ràn tó gbà sínú ìlú, wọn á jìyà ìjọba.
O ṣe òkú atótónu. Ní tiwantiwa, àtìyàndá àti Kúkọ̀yí wọn ò ní jìyà. Bẹ́ẹ̀ni. Torí pé kí ni, látìgbà tí ìjọba rádaràda yìí ti wà ń bẹ̀, ìlú òtùbà, ìlú òtúṣẹ. Bẹ́ẹ̀ni. Because it's not supposed to be there. Yes. It doesn't deserve where it is. Ẹni tó tọ́ lóyè òun ni Kúkọ̀yí.
Bẹ́ẹ̀ni. Ń gbọ́ Kúkọ̀yí, wọ́n ní wọ́n ló tọ́ lóyè. Lọ́nà wo?
Jẹ́ kí wọ́n sọ àṣírí kan fún yín. As far as I am concerned, Tóògùn kò kí ń ṣe ààrẹ ti tèmi. Ẹrú lásán ni, ẹrú ló dẹ̀ máa máa jẹ́ títí láíláí fún ìdílé Ọ̀ṣúndàgbònú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Òdèré, mo fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀. Kò le rárá. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún akitiyan ẹ. Pàápàá, kí ni o fẹ́ kí n fi dẹ́ ẹ lọ́lá fún akitiyan ẹ bí mo ṣe gba ipò bàbá mi padà? Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìjìyà wo ló fẹ́ kí n fi jẹ Rọ̀mọ́lá àti Iyùnadé fún gbogbo nǹkan tí wọ́n ṣe fún ẹ? Thirdly, do you still love Akanbi? Do you still want Akanbi to be your husband? Oh, it's fine. I know you need to think about it. Àmọ́, má jẹ́ kó wá pẹ́ kó tó ro gbogbo ẹ̀ o. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Rọ̀mọ́lá àti Iyùnadé. Torí pé gbogbo àwọn ará ìlú wọn ń dúró de ìjìyà tí mo fẹ́ fún wọn. Please, you need to be fast.
Ààrẹ, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò ní jẹ́ kó pẹ́. Ẹ ṣé.
Uwe uwe uwe, Masilika kékeré ló lè mọ̀ he. Àròdàn kúkúkú máa. Ẹnu ẹni láfin pé kúrọ̀ ojú ọ̀nà. Sábà ní pé kámẹ́ni ọ̀làlà máa mú. Àfọlá àfọlá àtúkọ̀lá afẹ́fẹ́ kò ṣe mú. Lòun ló ponú ajá fi ń gbó àtẹ́gùn. Mo láfẹ́fẹ́ kò ṣe mú o. Lòponú ajá ṣe ń gbó àtẹ́gùn. Sulumo, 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 ga kéké. Sulumo, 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 ga. Silimi, kéké, kéké, kéké. Lóní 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 ní kò ní dọ́là. Lóní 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 ní kò ní dọ́là. Ọ̀run yàbọ̀, ọ̀run yàbọ̀, ọ̀run yàbọ̀. Èṣọ̀rọ̀ ẹnìkan.
Malumalume,
Yemaroya.
Malumalume,